Ẹ má wà tẹnu. Wà tẹnu. Wà tẹnu. Wà tẹnu. Wà wà tẹnu. Wà tẹnu. Wà tẹnu. Wà tẹnu. Wà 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 tẹnu. Wà tẹnu.
Alábòsí inú ẹrùn wọn pẹ́ jìnnà sí wọn bí sánmọ̀ sílẹ̀ o, ara ló ń ta wọn ṣe mọ́ o. Náà bá ń sunkún sójú gbẹ̀rẹ́ má ti fi ìgbín sọ kò fẹ́ yẹ ẹyẹ fò lọ ìgbín sọnù sígbó. Wọ́n dúró títí ọwọ́ wọn ò tó ìṣó máa ṣe ta ní kókó ṣòkòtò tí yóò lókun ó dá kìtìyàn o. Odò.
Wà tẹnu. Wà tẹnu. Ẹ má wà tẹnu. Wà tẹnu. Ẹ má wà tẹnu. Wà tẹnu. Wà tẹnu. Wà tẹnu. Wà wà tẹnu. Wà tẹnu. Wà tẹnu. Wà tẹnu. Wà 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 tẹnu. Wà tẹnu. Mo níyàn kí má bà tèmi jẹ́, mi ò ṣe, mi ò ṣe. Let me say something. Instagram guys are up to something. Ah, see, let me say something. Eléwé Kọ́lé is up to something. Wọ́n ní wọ́n.